Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí àbádòfin àtúnṣe owó orí. Aṣòfin Natasha tí wọ́n ní kó lọ rọ́kúnlé ló ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló jẹ́ ìgbésẹ̀ àti pa òun lẹ́nu mọ́. Gómìnà Soludo ti sọ di mímọ̀ wípé ìyọ̀ǹda Nnamdi Kanu kò ní ohun ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin tó bẹ́ sínú òkun ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe àwárí òkú rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ọ̀kan gbòógì lábẹ́ àjọ United Nations ló ti rọ àwọn alẹ́nulọ́rọ̀ láti fi òpin sí ìkọlù tó ń wáyé ní ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ló ti sọ di mímọ̀ wípé Victor Osimhen ni yóò máa ṣèpinnu bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí ní àìpẹ́ yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ aṣojúṣòfin ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun òní gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti àtúnṣe owó orí àbádòfin rẹ̀ tó jẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lónìí, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti gbé wá sí iwájú wọn nínú ọdún tí ó kọjá. Bí ẹ kò bá gbàgbé ní pé ọjọ́bọ̀ Thursday tó kọjá ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti ṣe àgbéyẹ̀wò àbádòfin náà, èyí tí ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ owó níná tí wọ́n ń jókòó tì. Bákan náà, àwọn ti ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe lórí ọ̀rọ̀ owó orí àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú owó orí ọjà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ní báyìí wọ́n ń retí kí wọ́n tarí ọ̀rọ̀ àbádòfin náà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti ṣe àtúnṣe tí ó yẹ kí àwọn náà ṣe, kí ó tó di wípé wọ́n tarí rẹ̀ sọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bu ọwọ́ lù ú. Aṣòfin obìnrin tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Natasha Akpoti-Uduaghan, ni ó ti ṣe àlàyé bí wọ́n ṣe ní kí wọ́n kóun lọ rọ́kúnlé gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti pa òun lẹ́nu mọ́. Akpoti-Uduaghan òun ni ó sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ BBC ní ọjọ́ Ìṣẹ́gun. Ó sọ di mímọ̀ pé òun ni wọ́n finá mọ́ lásìkò yìí pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ pa òun lẹ́nu mọ́ látàrí bí òun ṣe sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Gẹ́gẹ́ bí tó ṣe wá sọ di mímọ̀ pẹ̀lú àlàyé rẹ̀, ó ní òun ò lè ka ọ̀pọ̀ ìgbà tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio ní ilé rẹ̀ ni ó ti fi àwọn ọ̀rọ̀ kan tí kò ní ìtumọ̀ bí ìbáṣepọ̀ àti àwọn nǹkan mìíràn lọ nígbà tí ó di ọwọ́ òun nígbà tí òun àti ọkọ òun ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé kì í ṣe nǹkan wọ̀nyí lásán ló tún ṣẹlẹ̀ láàrin àwọn, àti wípé ìgbà kan wà tí òun kò wọ òrùka ìgbéyàwó rẹ̀ tí ẹni tí ń ṣe abẹnugan Godswill Akpabio rí òun, tó sì sọ ọ́ di mímọ̀ pé àìwọ òrùka ìgbéyàwó rẹ̀ ló dàbí ìdúkokò fún àwọn ọkùnrin láti súnmọ́. Ó ní ọ̀rọ̀ ilé yìí ni ó ní ìtumọ̀ sí àwọn obìnrin tí ó bá ní ọgbọ́n lórí. Gẹ́gẹ́ bí aṣòfin Natasha ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé lásìkò yìí òun yóò fi ara balẹ̀, àbákan náà òun kò ní pa ẹnu mọ́ títí ìgbà tí wọn yóò fi rí ohun tí òun sọ nípa ti abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, òun ló ti sọ di mímọ̀ pé yíyọ̀ǹda olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu kúrò níbi tí ó wà.
Pẹ̀lú ìṣòro ètò ààbò ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ohun méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Nnamdi Kanu ló ti wà ní ìhámọ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní nǹkan bí ọdún 5 sẹ́yìn báyìí, látìgbà tí wọ́n ti fi ọwọ́ òfin gbé lórílẹ̀-èdè Kenya. Látìgbà náà ni àwọn èèyàn kan ti ń pè fún òmìnira rẹ̀, ṣùgbọ́n kò so èso rere fún wọn ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe gómìnà Chukwuma Soludo níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ni ó ti sọ di mímọ̀ wípé ìyọ̀ǹda Nnamdi Kanu àti ètò ààbò ní apá gúúsù ìlà oòrùn ló jẹ́ ohun méjì tí wọn kò jọra wọn. Nnamdi Kanu, gẹ́gẹ́ bí ó ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ rẹ̀, ló jẹ́ ẹni ọjọ́ iwájú fún àwọn ẹ̀yà Ìgbò, èyí tí ọ̀rọ̀ rẹ̀ sì yàtọ̀ sí ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣẹlẹ̀ ní apá gúúsù ìlà oòrùn. Ó ní àwọn oníwà ọ̀daràn kan ni wọ́n fi àwọn nǹkan wọ̀nyí máa dàbàrú àwọn nǹkan ní apá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ Samuel Ekpa, ń pé Samuel Ekpa tó ṣe bí ẹni wípé òun ni ọ̀gá IPOB látìgbà tí wọ́n ti mú Nnamdi Kanu ni ló ń fi àǹfààní náà máa gbawó lọ́wọ́ àwọn ènìyàn tó sì ń dabarú àwọn nǹkan ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arábìnrin kan tí kò tíì ní ìdánimọ̀ tó bẹ́ sínú òkun ní ìpínlẹ̀ Èkó lórí afárá Third Mainland Bridge ni wọ́n ti padà rí òkú rẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan ó ṣojú mi kòró ló sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé nìkan bí aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday, nígbà tí arábìnrin yìí tí ó dúró sórí afárá náà tó sì bẹ́ sínú odò yìí. Wọ́n ní àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ìdóòlà ẹ̀mí tí wọ́n wà ní àyíká náà lásìkò náà ni wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí arábìnrin náà, ṣùgbọ́n ìgbà tí wọ́n yóò fi gbé dé ilé ìwòsàn, níbẹ̀ ni wọ́n ti kéde rẹ̀ wípé ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Alákòóso fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, nípasẹ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Benjamin Hundeyin, ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ẹlẹ́ran tu lórí èso. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé lásìkò yìí wọ́n ti ka ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ìwà fífi ọwọ́ ara ẹni gba ẹ̀mí ara ẹni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé kí àwọn èèyàn ṣọ́ra ṣe lásìkò yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń jẹ́ olórí fún àjọ United Nations tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ènìyàn, Tom Fletcher, òun ni ó ti sọ di mímọ̀ wípé àsìkò ti tó fún àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n lọ́wọ́ sí ìkọlù ní orílẹ̀-èdè Israel ní ìlú Gaza láti mú irúfẹ́ ìwà náà wá sí ìdádúró. Fletcher, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ó ti wá ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ wípé kí wọ́n dẹ́kun irúfẹ́ ìwà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ti gbìyànjú agbára wọn láti ṣe ìdóòlà fún ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá ní ìlú Gaza. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé irú eléyìí kò yẹ kó máa wáyé ní ìlú Gaza, wípé àwọn nǹkan wọ̀nyí lè dàbàrú ìrìn àjò láàrin orílẹ̀-èdè Israel, Palestine àti ikọ̀ Hamas, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nínú oṣù kínní ọdún tí a wà yìí. Ẹ̀ka ilé-iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ìlera ti Palestine ní ìlú Gaza ni wọ́n ti sọ di mímọ̀ pé ó kéré tán àwọn ènìyàn 300 sókè ni wọ́n ti gbé ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra, pẹ̀lú ìgbàgbọ́ pé ó ṣeéṣe kí àkọsílẹ̀ náà gùnkè sí ní nǹkan bíi wákàtí sí ìgbà tí a wà yìí. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, Abdullahi Kavuci, òun ni ó ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni yóò máa ṣèpinnu bí ọjọ́ iwájú rẹ̀ ṣe yóò rí ní oṣù tí ó ń bọ̀. Victor Osimhen, ẹni tí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli nínú oṣù kẹsàn-án ọdún tí ó kọjá pẹ̀lú àdéhùn àyálò. Látìgbà náà ló ti gbá góòlù 26 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ márùn-ún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 30 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà káàkiri ìdíje tí wọ́n ti láǹfààní láti kópa níbẹ̀rẹ̀. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti wá ń sọ di mímọ̀ wípé ohun àwọn kí àwọn ra agbábọ́ọ̀lù náà pátápátá, ṣùgbọ́n àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ńláńlá ní ilẹ̀ Yúróòpù ni wọ́n ń pè fún Victor Osimhen láti wá darapọ̀ mọ́ wọn. Eléyìí ló jẹ́ kí ó máa nira fún àwọn láti lè sọ wípé àwọn fẹ́ ra Victor Osimhen pátápátá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó wá sọ.
Di mímọ̀ pé pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe dé dúró lásìkò yìí, tó bá fi máa di oṣù tó ń bọ̀, Victor Osimhen yóò sọ bí ọjọ́ iwájú rẹ̀ yóò ṣe rí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí àbádòfin àtúnṣe owó orí. Arábìnrin tí ń ṣe aṣòfin tí wọ́n ní kó lọ rọ́kúnlé, Natasha Uduaghan, ni ó ti sọ dímọ̀ pé ìgbésẹ̀ lọ rọ́kúnlé rẹ̀ ló jẹ́ ohun tí wọ́n fẹ́ fi pa òun lẹ́nu mọ́. Gómìnà Soludo ló ti sọ di mímọ̀ wípé ìyọ̀ǹda Nnamdi Kanu àti ìṣòro ètò ààbò ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ ohun tó yà lọ́tọ̀ọ̀tọ̀. Arábìnrin tó fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ nípasẹ̀ bó ṣe kó sínú òkun ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìràpadà òkú rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ọ̀kan gbòógì nínú àjọ United Nations ló ti rọ àwọn alẹ́nulọ́rọ̀ láti dẹ́kun ìwà ìkọlù tí ó ń wáyé ní ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ló ti sọ di mímọ̀ pé Victor Osimhen láìpẹ́ ni yóò máa sọ bí ọjọ́ iwájú rẹ̀ yóò ṣe rí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.